Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò nílé lóko lọ́nà lẹ́yìn odi. A máa kí yín o. Ọ̀dẹ òdùn bí? Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ṣé ẹ rí ọdún 2026, ọdún ẹ̀san ní ká pè é fún gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn amòòkùnṣèkà, àwọn kọlọ̀rọ̀wọ̀ sí ẹ̀dá, àwọn ìka ènìyàn. Ọdún ẹ̀san òun ni mo fẹ́ lè pè ọdún yìí, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Trump, ó ti declare Gumi o, ó ti declare Gumi. Kódà ó ní kí Gumi ṣe gbogbo ohun tó bá lè ṣe, ọ̀nà tó bá lè tọ̀, ó ní kó máa dáríjì gbogbo èèyàn, kò ṣe bíi ti Gumi o. Òun ṣe tán láti fi ìdí Gumi rẹmi. Ó lóun ṣe tán láti mú Gumi wá sí ìdájọ́ o. Ṣé mọ̀ pé Sultan Sokoto ní a rí tí àti ẹ̀ tí mọ ibi tí ìyẹn wọlé sí nísìnyí? Gumi náà, ìdájọ́ ti kan Gumi, ìdájọ́ ti kan Gumi náà báyìí, torí US America wọ́n ti declare pé Gumi o, kí gbogbo èèyàn máa escape, kó ṣe bí ti Gumi. Débi débi pé Trump yarí ni o. Ó ní kó fi kọ̀ǹkọ̀ kọ́ òun, òun náà ò ní gbà. Ó ní bóyá lẹ mọ̀ pé Gumi ti ń rán àwọn èèyàn ọmọ Nàìjíríà Yorùbá, Gumi ti ń rán àwọn èèyàn láti lọ́ọ́ máa bẹ Trump wípé kó má ṣe bó ṣe tó lórí òun. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀rọ̀ Trump, àṣàjẹ́màṣẹ́ ni, ó wí bẹ́ẹ̀ yóò sì ṣe bẹ́ẹ̀. Ẹ má gbàgbé bó ṣe ṣe fún àwọn ààrẹ àti ìyàwó ẹ̀, ìyẹn ti Venezuela, tó mú wọn ṣíkún lóòyẹ̀ náà. Gumi ti wá ń rán àwọn èèyàn pé kó máa bá òun bẹ Trump o. Ó ní gbogbo nǹkan ní kó máa bá òun ṣe, ẹ ṣáà máa bá mi bẹ Trump pé kó jọ̀ọ́ lọ́wọ́ yìí, kó má ṣe bó ṣe tó o, kó dáríjì òun o. Ṣùgbọ́n Trump ní láyé, òun ò ní gbà. Débi débi wípé Trump yarí pé dandan dandan, ààyè Gumi lòun fẹ́. Ó wá ní wẹ́ẹ́ kí Gumi sì máa gbádùn o, nítorí òun ò tí ì ráyè ti Gumi báyìí báyìí. Ṣùgbọ́n ìjọ́ tóun bá ṣíwèé ìrántí kan Gumi, ó ní kò sí ẹni tó lè bẹ òun sí, òun ò ní gbọ́, òun ò ní gbà. Láti fi lè hàn, láti fi lè mọ̀, ó ti wá sọ ọ́, kó má kàn jẹ́ pé òjijì lẹ́ẹ̀kọ́ rí pé wọ́n wá mú Gumi gálò. Ẹ̀kọ́ rí pé Gumi ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó ń jẹ́jọ́, tó ń káwọ́ sẹ́yìn rojọ́ lọ́wọ́. Kó má bá yín lójijì. Ẹsẹ̀ Gumi, ẹsẹ̀ bàbá ti ń gbọ̀n báyìí báyìí báyìí. Níbi tó lè dé, investigative journalist kan níṣẹ́ ló bójú Nàìjíríà jẹ́. Ó ní àwa ọmọ Nàìjíríà, ká tẹ̀ sọ pé àwa Nàìjíríà, ó ní nǹkan kan ló bà wá jẹ́. Ó ní ká tó fi èèyàn joyè, a kì í ṣe ìwádìí fínífíní. A kò déédéé máa mẹ́niyàn ní gálò, a kò sáré lọ sọ sí di oyè. Ó ní ìkíní yẹn ti bà wá jẹ́ jù. Kọ̀ràn ká ṣe ìwádìí ká mọ irú èèyàn tẹ́ni yẹn jẹ́, wípé Gumi o, kò kí ń ṣe mùsùlùmí tòótọ́, wípé ọ̀daràn pọ́nbélé ní Gumi tó kàn fi ẹ̀sìn bóra ni. Oníkálẹ̀ ṣèwádìí ẹ̀, ẹ tọpinpin ẹ̀ dáadáa, ẹ mọ̀ pé wanted ni ọ̀rọ̀ Gumi láti ilẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kìí ṣàná kìí ṣèní ni wọ́n ti ń wá Gumi. Débi débi pé ó ní ọmọ Nàìjíríà, ẹ ò kì í ṣe ìwádìí èèyàn kẹ́ ẹ tó fi jẹ olódi. Arákùnrin wa tún fi ó túṣu désàlẹ̀ kòkó Gumi. Ó ní ṣé ẹ mọ̀ nǹkan tí orílẹ̀-èdè Amẹ́ríkà fi ń wá Gumi? Ṣé ẹ mọ̀ nǹkan tí Gumi ṣe fún orílẹ̀-èdè Amẹ́ríkà? Débi débi pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ ìdí tí wọ́n fi deport Gumi kúrò ní Saudi Arabia, táwọn Saudi ò fi gbà, tó fi sọ pé àwọn ò lè gba Gumi. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ ò mọ ìdí, ẹ ṣàkọ̀ mọ̀ pé wọ́n deport Gumi, wọn ò gba Gumi wọlé ni. Àṣọ nídìí lóòótọ́ náà tá a bá fẹ́ sọ ṣẹ́rí petition táwọn àgbààgbà wa kọ náà, a mọ̀ pé ó ṣe ń bẹ̀, ṣùgbọ́n ó nídìí pàtó tí Gumi tí àwọn Saudi fi ní sẹ́ẹ̀ wọn ò lè gba Gumi láàyè kó wọlé mímọ́ wọn. Màá sọ ìdí ẹ̀ fún yín báyìí báyìí. Kódà.
Ìdí táwọn Saudi ò fi ti ra Gumi sílẹ̀, tí wọ́n ti fi múlẹ̀, tọkọ̀ fi sọ pé kó má wọlé, wọn ò bá múlẹ̀ gangan ni kí pé wọ́n máa arrest ẹ̀ nígbà tó wà ní Saudi yẹn. Ṣùgbọ́n torí pé ó wá on government errand, wípé ìjọba ló rán níṣẹ́ wá, ká ló wá wọ̀nà wọn fúnra rẹ̀ tó wá individual, wọ́n ní ó ṣeé ṣe kó má padà lọlé o. Ṣùgbọ́n torí pé ìjọba ló rán iṣẹ́ yẹn, wọ́n ní ọ̀wọ̀ yẹn làwọn filẹ̀ fún, táwọn fi ní kó máa padà sílé, pé àwọn ò fẹ́ kó wọ inú ìlú àwọn. Ṣùgbọ́n ká lóun nìkan ni, wọ́n ní Gumi ò ní lọ o, kódà kò ní bọ́ ń bẹ̀ rárá rárá. Ok, ẹ wá gbọ́n tí Gumi ṣe gangan fórílẹ̀-èdè Amẹ́ríkà. Tí ẹ ò bá gbàgbé, ní 2011, 9/11, bẹ́ẹ̀ ni, 2001, I mean 2001, tẹ́ bá rántí issue 9/11, ṣe rí ọjọ́ burúkú èṣùgbọ́mi, ọjọ́ tí àwọn Amẹ́ríkà ò lè gbàgbé lá ní 9/11 yẹn. Tẹ́ ẹ bá gbàgbé incident yẹn, níbi tí àwọn èèyàn kan ti gba aeroplane, tó ti hijack aeroplane, tó dẹ̀ yẹ pé nínú aeroplane wọ́n padà ju àdó olóró sínú aeroplane yẹn. Tẹ́ ò bá gbàgbé ìyẹn ní 2001 sẹ́yìn sẹ́yìn ní ìṣẹ̀lẹ̀ tí mo mú fún yín yìí o. Ṣùgbọ́n ṣé wàá mọ pabambarì bẹ́ẹ̀, ìgbà táwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wá tọpinpin tọpinpin tọpinpin, tí wọ́n tọpinpin ẹ̀ dáadáa, ibẹ̀ ló wá ti wá discover pé ó lọ́wọ́ Gumi nú. Ibẹ̀ ló ti wá discover pé ó lọ́wọ́ Gumi nú. Ṣùgbọ́n torí pé ó ti wá wọ government official tó ti wà nínú ìjọba Nàìjíríà, wọn ò wá lè mú. Ká ní wọ̀nà wọn ni wọ́n á ti ṣèdájọ́ ẹ̀, ká ní wọ̀nà wọn ni wọ́n á ti tètè mú. Ṣùgbọ́n torí wípé ó wà lábẹ́ ìjọba, wọn ò wá lè mú. Láti gbà yẹn ni wọ́n ti ń ṣọ́ Gumi, láti gbà yẹn ni wọ́n ti ń ṣọ́ Gumi. Ṣùgbọ́n nísìnyí o, wọ́n ti declare Gumi pé anytime lẹ lè gbọ́ pé Gumi land sí orílẹ̀-èdè Amẹ́ríkà kó wá jẹ́jọ́. Ẹ wọ ẹja ká tẹ̀jíṣẹ́ ohun èèyàn ká gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ lẹ́nu làwọn èèyàn sọ pé òótọ́ ni o, ó jẹ́ kí wọ́n mú Gumi so, ó jẹ́ kí wọ́n mú Gumi so. President Donald Trump, ẹ̀mí yóò gùn fa o. Ẹ jọ, ẹ ṣe ìdájọ́ Gumi. Àwọn ọmọ Yorùbá fẹ́ràn yín o, inú wa sì dùn fún ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé. Bàbá, ẹ carry on, a wà lẹ́yìn yín. Please go ahead with us in Nigeria. Ìyẹn bàbá Trump, nítorí ìṣọ́ báwọn wèrè ṣe ń pààyàn yìí ó ti pọ̀ jù, àwọn ìjọba wa ò sì rí nǹkan kan ṣe sí i. Tó a ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation is the only way la fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.